Wùnmí ti jẹ́ ká mọ̀ pé wọ́n máa ń lé àwọn. Now there is a secret pé ọba ló nà ọmọ or ọba kọ́ ló nà ọmọ. Then we have a two suspects. Out of that two suspects, these are the people tí petition ti wà already, tí Mohbad ti kọ sílẹ̀. That is the reason why I said, guys, let the police go back to that petition. Lọ́ọ̀yà Mohbad sórí o deserve 40% o. Go and fight for that petition. If you don't know anything, go and fight for that petition that that guy have wrote that nothing happen. Berekete, go and fight for that petition because there is a name. Now let me take you guys back again. Inside that car that day that the last show Mohbad went through, Prime Boy made us to understand Wunmi mentioned the name and Mohbad said that mo ti sọ fún ẹ pé kó mọ̀ máa porúkọ yẹn mọ́. Is it today that you supposed to call that? Do you want to spoil my mood today that I'm going for a show? Which orúkọ? Now go back to the petition. Ó ní tí Sam Larry àtàwọn boys tó bá ti nà òun tán, wọ́n máa ń dárúkọ ọba Elégùṣì. Ṣẹ́ẹ̀bà nínú petition, ó ní tó bá ti nà òun tán, wọ́n á dárúkọ ọba Elégùṣì. Now don't let us be stupid or don't let us conclude like that. So far tó ti jẹ́ pé inú palace yẹn ló ti wá, ó possible pé inú palace yẹn náà ni kìíní ẹ̀ ti wá. Gbogbo àwọn tó wà nínú palace yẹn is a suspect. Number one, ọba tó kọrúkọ ẹ̀ síbẹ̀ is a suspect. Olórí tó jẹ́ ìyàwó ọba, because tó bá jẹ́ pé ibẹ̀ yẹn ni Liam ti wá, all those threats came for that palace. All those threats, all those àwọn alágbára ló wà ńbẹ̀, àwọn alágbára ló wà ńbẹ̀. Guys, this is not just a conclusion pé bí a pè bẹ̀rẹ̀ kan conclude. I'm working based on the petition Mohbad wrote. I'm working based on Mohbad knew Liam is not his son. I'm working based on what people are saying. They are suspecting Wunmi and Mohbad like that child is not for Mohbad. Now let me try and change one or two from people's mind. Let me remove and add one. What people are saying before, they are saying bóyá jẹ́ nítorí pé ọmọ yòó kì í ṣe ọmọ Mohbad ni Wùnmí ṣe pa Mohbad. That means to say pé bóyá jẹ́ Wùnmí ò fẹ́ kí àṣírí yẹn tú. Now it's now a secret tó jẹ́ pé Mohbad fúnra rẹ̀ mọ̀. Ìyá Wùnmí wá ń jẹ́ ká mọ̀ wípé ṣé ẹni tó gbà mí tọwọ́ tẹsẹ̀ tó bò mí láṣìírí, ṣé mo tún wá fẹ́ pa ni? Kí ni problem mi? That means to say, who are they kill the nigger? The they are the people chasing them with gun inside a car. Who sent those people? Where we want to know the fact is DNA is now important in this case. Now, before, I don't care about DNA. I care about that DNA. I'm going to talk more about that DNA because the DNA will put more light to it. And guys, don't forget, there is business in this deal. Kí wá ní Mohbad ṣe fún wọn? Bàbá Mohbad, ó mọ̀ yí pé Mohbad ní issue pẹ̀lú wọn ní Island. That is the reason why you called for Ọba Ìkòròdú to beg Ọba Èkó, Ọba Elégùṣì. So why the begging? Adeto, thank you. Bàbá Mohbad, Bàbá Mohbad, Bàbá Mohbad, ẹ kú ọmọ kẹtẹ, ẹ máa bọ̀ kẹ wá dáhùn question yìí. Bíá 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 ìhàn yín náà bẹ̀ wọ́n ṣò. Bàbá Mohbad, why the begging? Why are they begging Ọba Elegushi? You need to explain that one to us, because as it is now, Mama Wunmi ti fàájà. Either old video or new video, mo ti sọ fún yẹn, ẹ má gbàdúrà kí Veron rí fídíò ni. Tó bá ti rí fídíò tó ti sọ̀rọ̀ pẹ́rẹ́, Veron máa fàájà. So ẹ máa tọ́jú àwọn secret yín sápò ara yín kí Veron máa ṣiṣẹ́ lọ. Tó bá ti dọ́dọ̀ Veron, ó máa fàájà. Mo dẹ̀ ti ń fàájà báyìí based on what Mama Wunmi said. Ṣé ó máa mọ́ mú ẹ nà? Mama Wunmi go know him pikin. Mama Wunmi know him pikin. Ó mọ mú ẹ, ó dẹ̀ mọ wetin sup. Now guys, it's not táwa sọ pé baba Mohbad ò gbé pẹ̀lú Wunmi, baba Mohbad ò gbé pẹ̀lú Mohbad, but mama Mohbad, Mama Wunmi, ó gbé pẹ̀lú Mohbad àti ìyàwó ẹ̀. They know more.
That woman know more about that family than Baba Mohbad. Thank you so much, guys. Mama Wunmi know more about that relationship, that family, more than Baba Mohbad. And there's a lot of secrets tí wọ́n ti gbé sí Mama Mohbad létí tí Mama Mohbad ò sọ fún. Olan is in the building. Thank you so much, Olan. Tí Mama Mohbad ò sọ fún Baba Mohbad, then wọ́n ti já ìyá yẹn, wọ́n dẹ̀ ti já pẹ̀lú pé màmá wíwo lára ẹran wo Màmá Mohbad. Màmá Mohbad, ẹ jọ màmí tọwọ́tọwọ́, mi fẹ́ drag abiyamọ, nítorí pé kò sí tó máa ṣe pè yẹ́ ẹ̀ lájẹ̀ kọ́ wá fẹ́ sọ̀kò pa, kọ́ wá sọ fẹ́ pé àjẹ́ nìyẹn. Ṣé ìwọ náà o máa mọ́kò máa sọ̀kò pa yẹ o ò ní gbà kọ́ pè yẹ́ ẹ ní èèyàn burúkú? Màámi náà sì ni màámi, màmá mi ni olówó kò lówó, màmá mi ni o. Ṣé bí màmá mi ni táyé báyẹ̀ mi, mo máa tọ́jú ẹ̀, mo máa tọ́jú ẹ̀, mi ò ní gbà kí màmá mi sẹ́ńpẹ́. Òun ló ń pè ní pé màmá Mohbad. Mohbad mò ń jáàbù lọ́wọ́lọ́wọ́, mo ṣe ń pọ́n ilé, mo fi ń fi tọ̀wọ̀tọ̀wọ̀ bá yín sọ̀rọ̀. Ṣùgbọ́n tó bá tó stage kan, Mohbad fúnra ẹ̀ ló máa ní aláyé fàájà fún màmá mi gan sẹ̀, kí màmá mi gan lè sọ̀rọ̀, kí màmá mi gan lè gbà fọ́tì reset, kí màmá mi náà kó brain wọn reset kan lè jara wọn. Màmá Mohbad, ẹ jọ̀ọ́, torí tọ́lọ́run, ẹ sọ̀rọ̀ sókè. Kí lẹ mọ̀ nípa secret tó wà lẹ̀? Nítorí pé wọ́n sọ tàìsọ ẹ ti gbé Liam. Liam ò tọrọ lọ́wọ́ wọn o, Liam ò tọrọ. Àwọn orin tẹ máa ń kọ ẹ gan, ó tún máa ń mú ká máa suspect yín. Màmá, kí ni máa fà á já? Kí ni máa bó kó lọ fàṣẹ àlàkùn ìyá yín náà bẹ̀ wọ́n ṣò. Ẹ jẹ́ kí sáré for opportunity sáré kí màámi tí mo wà ní ṣòwò lánàá, ìyá ọgbà, màmá àgbàlagbà, mo gbé fún ẹja rí màámi. That is where the fame start from, because wọ́n á ní ṣé Veron ni Veron yóò gbà, wọ́n á ní ṣé Veron ni Veron yóò gbà, ṣé Veron ni DM máa wọlé pé Veron, I'm expecting ni yóò gbà. Mo fi opportunity ẹ sáré kí ọlá, òun ló máa ní Veron máa yẹ kó ṣépè lórí live stream rẹ̀. Mo tún sọ pé opportunity ẹ sáré kí KOJ, FOJ, BOJ, àwọn ẹ̀rọ wa ní Veron, mo gbádùn ṣọ̀bọ̀, máa yẹ kó ṣépè. Ibẹ̀ mo ti mú policy yẹn láti ibẹ̀ yẹn wípé èpè bá èpè lọ́dọ̀ Veron, òun ló sì ń gbé sóyè dúró. Mo wà lọ́dọ̀ màmí yẹn lánàá, mo wò pé ah, ọmọ ibi tó ti bẹ̀rẹ̀ yẹn lélẹ́yìí o, kí justice tó wọlé dé. Òun mo fi ń lọ sí Ìlọrin lánàá. Ọmọ bá kí tó dé Ìlọrin tí mo dé Ọ̀yọ́ báyìí, àwọn màmá yẹn jẹ́ ń jàmàlà yẹn tán. Mo gbá màlà, mo ti wọlé pé ọpẹ́ wọn ti ẹ̀dá mi mọ́ mi bá wọn ò mọ Veron, ọkàn mi balẹ̀. Mo yẹ jàmàlà tó wọ́n ó ti bọ̀ Veron ní sẹ́ àfẹ́jẹ́ o jẹun tán ni kó fa balẹ̀ jẹun. Ọmọ bá mo fọ́ o, ẹnjìníà mi gan ó dìyàbọ̀ ni pé ah, ó lanu báyìí. Ẹni tá a tún gbé dání àdẹ̀fẹ́ lọ ṣe remembrance òkú ìyá ìyá ẹnjìníà mi tó bẹ̀ mí pé kí n jẹ́ kó àjọ lọ, wípé òkè as Veron àwọn ọmọ jẹ́ ń gbé lọ sílùú mi, kémi náà lè fi gara níṣẹ́ lọ pé ah, mo fọ́ o, aláyé wọn mọ̀ yín bíbà. Mo ní ìṣó ti rí Veron ní sẹ́yìn tó ṣe pọ̀ nìyẹn o. Wọ́n bò mí, àwọn ìyá yẹn bò mí gidi. Veron, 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 à ń ṣọ́ ẹ̀ orí pé à ń wẹ̀, à ń wẹ̀, abẹ́yẹ kò jẹun tán ni. Ibẹ̀ mo ti mọ̀ pé ah, ó ti lọ fáfá, ó ti lọ fòfò. Kò sí tí mo ṣe lè deny mọ̀, kò sí tí mo ṣe lè sá mọ́ pé sẹ́ I don't want this fame. The fame keep chasing me. The more tí mo ń sá, the more the fame keep chasing me. So where did this fame start from? Ìyá ọgbà, mo gbé fún ẹja rẹ, màámi rẹ, ìbàrẹ̀ 1 billion. Àwọn eléyìí afúnilóúnjẹ máa wò bẹ̀, afúnilógo máa gbà tọrọ kọ́bọ̀. Èṣù ló máa fún ẹ lẹ́dìyẹ, á fi gba odidi ọmọ lọ́wọ́ ẹ bọ̀ lọ́dọ̀ ìyá ọgbà, á fi fún ẹ lọ́fẹ̀ẹ́ ni, nítorí pé Ọlọ́run ló fi ràn màámi rẹ. Ìbàrẹ̀ 1 billion. Thank you so much, I really appreciate you. Ó yá, kí ni máa fàájà, kí ni máa bókó lọ fà? Ẹ ká continue, nítorí pé màá fàájà lálẹ́ iṣẹ́. Ó jẹ́ old video, kò jẹ́ old video, ìkan tí ìyá yìí sọ nìyẹn, ìkan tí ìyá yìí ò sọ nìyẹn, ìkan tó ń sọ, ìkan tó tape sí ìgbà tó wọ etí mi ni mo sá síta yìí. And in the palace there is somebody everybody is afraid of, to the extent the Oba cannot even come out and defend what they are putting to him. Is my son, is not my son. Shikena I said, tó bá jẹ́ ọmọbìnrin ni, wọ́n á ti gbà wípé orí adé òsùn dàbọ̀, nítorí pé ó jọ́kùnrin and is a.